Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ ìkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní, ọjọ́ 18 oṣù keje ọdún 2025. Àkòrí: Dídúró gan nígbà ìdánwò ìgbàgbọ́. Ìwé orin, orin 3, 0, 6, dídúró lórí ìlérí. Ẹ̀kọ́ àkọ́sórí. Ẹ ṣe gírí kí ẹ sì mú àyà le. Ẹ má ṣe bẹ̀rù, ẹ má ṣe fòyà wọn, nítorí pé Olúwa Ọlọ́run rẹ, òun ni ó ń bá ọ lọ, òun kì yóò fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni kì yóò kọ̀ ọ́. Ìwé Deuteronomy orí 31 ẹsẹ̀ 6. Bíbélì kíkà. Ìwé Jákọ́bù orí 1 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 8. Jákọ́bù, ìránṣẹ́ Ọlọ́run àti ti Jésù Kristi Olúwa, sí àwọn ẹ̀yà 12 tí ó túká káàkiri. Àlàáfíà. Ẹ̀yin ará mi, nígbà tí ẹ̀yin bá bọ́ sínú onírúurú ìdánwò, ẹ ka gbogbo rẹ̀ sí ayọ̀, kí ẹ sì mọ̀ pé ìdánwò ìgbàgbọ́ yín ṣiṣẹ́ sùúrù. Ṣùgbọ́n ẹ jẹ́ kí sùúrù kí ó ṣe iṣẹ́ àṣepé, kí ẹ̀yin kí ó lè jẹ́ pípé àti àìlábùkù. Bí ó bá kù ọgbọ́n fún ẹnikẹ́ni, kí ó béèrè lọ́wọ́ Ọlọ́run, ẹni tí ń fi fún gbogbo ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀, tí kì í sì báni wí, a ó sì fi fún un. Ṣùgbọ́n kí ó béèrè ní ìgbàgbọ́ láì ṣiyèméjì rárá, nítorí ẹni tó ń ṣiyèméjì dàbí ìgbì omi òkun tí ń ti ọwọ́ afẹ́fẹ́ bì síwá bì sẹ́yìn tí a sì ń ru sókè. Nítorí kí irú ènìyàn bẹ́ẹ̀ má ṣe rò pé òun yóò rí ohunkóhun gbà lọ́wọ́ Olúwa. Ènìyàn oníyèméjì jẹ́ aláìdúró ní ọ̀nà rẹ̀ gbogbo. Ẹ̀kọ́. À ń gbàdúrà fún ìbùkún, àṣeyọrí àti àlàáfíà. Kò sí ẹni tó ń gbàdúrà pé kí ìdánwò bá òun. Ṣùgbọ́n ayé máa ń mú ìjì, ìfàsẹ́yìn àti ìjìyà wá. Nínú Jákọ́bù 1 orí 1 dé ẹsẹ̀ 8, Àpọ́stélì Jákọ́bù kọ pé nígbà tí ẹ̀yin bá bọ́ sínú onírúurú ìdánwò, ẹ ka gbogbo rẹ̀ sí ayọ̀. Kì í ṣe pé ìdánwò dára, ṣùgbọ́n nítorí pé ìdánwò ní ìdí. Kì í ṣe pé ó ṣẹ̀ sí wa, ó jẹ́ ohun tí Ọlọ́run fi mú wa wá sí ọ̀dọ̀ òun tìkálára rẹ̀. Nínú rẹ̀, Ọlọ́run máa ń fi agbára fún wa láti dúró ṣinṣin, láti ní ìmọ̀ ìjìnlẹ̀, àti kí a sì jáde gẹ́gẹ́ bí ẹni tí ó ti lágbára. Ìtúpalẹ̀ ọ̀rọ̀ tí fi hàn pé ìdánwò jẹ́ ọ̀kan pàtàkì nínú ìrìn àjò ayé. Ìgbé ayé nílò ayé tí ó ń ṣubú ló máa ń wá pẹ̀lú ìpèníjà, ìmọ̀lára, ìṣúná owó, ìbátan àti ní ti àjọṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Ìdánwò jẹ́ apá kan nínú ìrìn àjò Kìrìsìtẹ́nì, kì í ṣe àyọkúrò nínú rẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá dé, dípò pé ká béèrè pé kí ló dé tí ó fi jẹ́ èmi, ọ̀rọ̀ Ọlọ́run máa ń kọ́ wa ká béèrè pé kí ni Ọlọ́run fẹ́ kọ́ mi nínú èyí? Èrò èyí yóò yí ìmọ̀lára wa padà kúrò nínú ìrora sí àfihàn ìdí tó fi wá. Ìdánwò jẹ́ dandan, ṣùgbọ́n ìdáhùn wa pẹ̀lú wọn yóò pinnu bí a ṣe máa borí. Nígbà tí ìdánwò bá ń fì wá làkà, a gbọ́dọ̀ rántí ìlérí Ọlọ́run pé ẹ ṣe gírí kí ẹ sì mú àyà yín le. Ẹ má ṣe bẹ̀rù, ẹ má ṣe fòyà wọn, nítorí pé Olúwa Ọlọ́run rẹ, òun ló ń bá ọ lọ, òun kì yóò fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni kì yóò kọ̀ ọ́. Ìwé Deuteronomy orí 31 ẹsẹ̀ 6. Ọlọ́run ò dán wa wò ká lè ṣubú, ṣùgbọ́n ká lè fi ní agbára sí i. Ìgbàgbọ́ tí a kò dánwò kò lè dàgbà. Bí iṣan ṣe ń dàgbà ní inú ara, bẹ́ẹ̀ ni ìgbàgbọ́ ṣe ń dàgbà nípa ìdánwò. Ìdánwò ń bí ìfaradà, ìfaradà sì ń mú ìdàgbà wá. Ìgbàgbọ́ tí kò ní yí padà. Ọlọ́run nífẹ̀ẹ́ sí ìwà wa ju ìtùnú wa lọ. Ó fẹ́ ṣe wá bí Kristi. Ìdí pàtàkì tí ìdánwò fi wà ni pé kí àwa lè yí ìwà wa padà kó dàbí Kristi. A gbọ́dọ̀ ní ìmọ̀ ká sì béèrè pé kí ni Ọlọ́run fẹ́ kọ́ wa nínú ìṣòro yìí? Nígbà tí a bá wà nínú ìbànújẹ́, Ọlọ́run máa ń fi ọgbọ́n fún wa láti yí ìdánwò kiri, ṣùgbọ́n a ní ojúṣe kan láti béèrè fún un.
Ìwé Jákọ́bù orí 1 ẹsẹ̀ 5. Jésù Olúwa ti sọ, nínú ayé ẹ̀yin yóò ní ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. Ìwé Jòhánù orí 16 ẹsẹ̀ 33. Ṣé ìdánwò tàbí inúnibíni ló wà lójú ọ̀nà rẹ? Dúró nínú ìgbàgbọ́ rẹ, dúró ṣinṣin nínú Ọlọ́run ní gbogbo ìgbà. Ìgbàgbọ́ nínú ìdánwò kì í ṣe ìrètí afọ́jú. Ó jẹ́ ìgbẹ́kẹ̀lé nínú ìwà Ọlọ́run pé ó dáa, ó wà pẹ̀lú rẹ, ó sì ń ṣiṣẹ́ fún rere rẹ. Ìdánwò kì í ṣe ìjàmbá, ó jẹ́ ìmúra. Ìdánwò jẹ́ fún ìgbà díẹ̀, iṣẹ́ Ọlọ́run nínú rẹ jẹ́ ayérayé. Má sọ̀rètí nù, Ọlọ́run ń mú ọ lọ sí ibi tó dára. Nígbà tí ìjì bá kọjá, ìwọ kì yóò jẹ́ bákan náà mọ́, ìwọ yóò lágbára, ìwọ yóò jẹ́ ọlọ́gbọ́n àti gbòòrò sí i nínú Kristi. Àmín. Ẹ̀kọ́ àmúrelé. Ìdánwò kì í ṣàfihàn ẹni tí a jẹ́, ó túbọ̀ sọ wá di mímọ́. Àdúrà. Olúwa, ràn mí lọ́wọ́ kí n máa wo ìdánwò mi gẹ́gẹ́ bí àǹfààní fún ìdàgbàsókè, kì í ṣe gẹ́gẹ́ bí ìdènà. Nígbà tí ayé bá nira, jọ̀wọ́ jẹ́ kí n dúró ṣinṣin nínú ìgbàgbọ́, kí n má ṣe yẹsẹ̀. Fún mi ní ọgbọ́n fún òní àti agbára fún ọ̀la. Jẹ́ kí n di alágbára, olóye tí kò ní kù nǹkan kan ní orúkọ Jésù. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.